Happy Sunday. Mo kí gbogbo wa tí a ti ń wọlé. Àkúbójú ọjọ́ ṣe rí níbikíbi tó lúkálukú bá wà. Happy first Sunday of the month. This is Koiki Media Live. February, the first Sunday of the month, and we welcome those of you that are joining us. We're just getting started as I've just arrived at my location. Wọn kì í máa ń like street awareness. Ìyẹn ló máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ́kàn tí ẹ̀mí wọn máa ṣe kúrò nínú Nàìjíríà. Ó lè má jẹ́ gbogbo wọn, but we will try our best to tell the gullible Nigerians that there's nothing like Nigeria. Nigeria is just another gimmick put together by the British government that is now having a big impact on our lives. I say a very good afternoon and very good evening. Good morning. The weather is not bad today. Let me come this way so that I come much more into the broadcast. Mo mọ tó ṣe hotspot mi tó connect láàárọ̀ yìí. Ó ń take a bit of time. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, ẹ káàárọ̀, ẹ káàsán. Ẹ kú ọjọ́ ìní, èní Sunday. Àdúrà wa gbà lágbára Elédùmarè. Ìyà tí wọ́n fi ń jẹ wá ní Nàìjíríà, Ọlọ́run ọba Elédùmarè á tú wa lẹ̀ kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ló ṣe kínní tí kò eléyìí dẹ́ connect, eléyìí ò connect. What's going on? Èmi náà ni èmi Koiki Media, níbi tí mo ti máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ohun tí kò yé àwọn ẹlòmíì. Ẹlòmíì rò pé bóyá à ń bínú torí ọmọ Yorùbá ló fẹ́ lọ di president. Kò ní kankan ṣe pẹ̀lú yẹn. Àwa ń wo probability pé ṣé ta bá ń continue pẹ̀lú bí Nàìjíríà ṣe ń lọ, ṣé nǹkan ò ní di wàhálà sí wa lọ́rùn níbi tí. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, mo kẹ́yìn ìyàwó, happy Sunday. Aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀ á fi wá sílẹ̀, á máa wá máa lọ ni. Àwa la máa borí àwọn tí wọ́n fẹ́ jẹ́ ká lọ. Fúlàní nìkan ni kò fẹ́ jẹ́ ká lọ o. Àwọn Yorùbá politician ò fẹ́ jẹ́ kẹ́ lọ. Ẹ má bínú, mo mọ tó ṣe connection yìí, mo fẹ́ pair together, so ó wà a bit delay. Mo kí gbogbo wa pátápátá pé a ní ṣe lásán, kò dẹ̀ ní sú gbogbo wa, torí tó fẹ́ ni pé tó bá ti sú àwa kan, a ní ṣe awareness mọ́. Àwọn kan ní awareness náà lẹ́kúkú tí ń ṣe látọdún 3, kò mú result kankan wá. Monoku díẹ̀ náà ni result yẹn máa wáyé lágbára Elédùmarè. So tẹ́lẹ̀ Yorùbá connect, kó má waste time mi, I pick later. I'm not sure what is going on. Ẹ má bínú, èmi mo turn it off níbí báyìí so that kélé fi lè pick. Yeah, eléyìí náà ti pick, so we are almost good to go. I can then go live on the Facebook until tí ma fi settle down, màá lè connect àwọn platforms wa tó kù. Mo máa ń kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa. Tá a bá ń sọ pé may Nigeria not happen to us, ẹ jẹ́ ká máa ṣàmì o. Mo kí gbogbo àwọn tó ń darí ìrìn àjò Yorùbá Nation. Àdúgbò kan ni mo ṣẹ̀ dé láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí, torí a ti wà lọ́sàn-án báyìí. Mo ṣẹ̀ dé sádùúgbò kan ni. Irú àdúgbò wo ni mo wà? Ó kù díẹ̀ máa fi wọ̀nyí nísìn, torí pé ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ like football àbí? Èmi náà like football, kò sẹ́ni tó like football.
Àmọ́ o lè like football, kò má mọ̀ pé owó tó ń pa lórí football òun ló ń lọ lọ́nkán yẹn. Ìwọ tó wá like football, ǹjẹ́ àwọn òyìnbó tó dá wàhálà sílẹ̀, ǹjẹ́ wọ́n lè fábà náà l'opportunity ká ní Yorùbá Nation Premier League or Yorùbá League? Nigerian League fúnra rẹ̀ gan kò ní làákàyè kankan mọ́, kò ní value, so everybody is just struggling. Nigeria is a crime scene tí kò fi jẹ́ kí àṣeyọrí wà fún àwa tí a wà ní Nàìjíríà tá jẹ́ oríṣiríṣi ẹ̀yà. Mo kí bàbá wa Chief Sunday Adéyẹmọ, Dókítà Olóyè Ìgbòho. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí bàbá wa Adéníran Wálé. Mo kí bàbá wa Yílóge. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ibà Gani Adams. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo ti fẹ́ start eléyìí náà. Èmi ní Ọláyọmí Kóìkì of Kóìkì Media, tí mo máa ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé tí a bá continue bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ, ìyà tó máa jẹ gbogbo wa òun ló ń lọ lọ́nkán yẹn. Àbọ̀rọ̀ mò yẹ nísìn tí gbogbo wa ń struggle nílùú òyìnbó. Sọ yẹ ká turn camera yẹn because ojú mi gangan kọ́ ni ẹ fẹ́ rí láàárọ̀ yìí bí ṣe máa ń sọ, ẹ má bínú. Èní ni Tottenham fẹ́ gbá football. Fẹ́yìn tẹ́ bá ń follow football, a máa find out àwọn tó fẹ́ bá play, but sórí pé àwọn fans wọn ti ń dé. Tó o bá tí dé London rí, ìwọ má worry. Tó bá ṣáà ti wà lórí ètò Koiki Media, gbogbo ohun tí ó ń lọ ní London, ní England, lèmi á máa mú wá fún yín. Tọ́lọ́n bá dẹ̀ báwọ̀ náà ṣe, tó bá ráyè sá kúrò nínú Nàìjíríà, tó ráyè wọlé sí London, wà wá ṣe realize pé so ok, Tottenham àti Manchester City, ẹ ṣe gan. Àwọn tó mọ̀ nípa bọ́, èmi ò mọ̀ nípa mo mọ̀. Ìgbà tẹ́mi ti ń wà nílùú yìí fún 24 years, èmi máa lọ ń ṣiṣẹ́ nínú stadium ni, lẹ́yìn ká lọ ṣe waiter, butler, wine services, ìyẹn lèmi máa lọ ń ṣe. Mo ti ṣiṣẹ́ nínú stadium yìí rí kó tó di pé wọ́n refurbish. A máa rí stadium yẹn, bó mo kàn fẹ́ kó máa kọ́kọ́ wo irú impact tí football mú wá sí agbègbè yìí níjọ́kíjọ́ tó bá ti ń play. Sórí pé wọ́n ti ń set up, àwọn eléyìí ti ready, àwọn fans wọ́n ti ń dé, wọ́n ti ń lọ, ó yẹ nísìn. But àwa nísìn tá à ń pera wa ní ọmọ Nàìjíríà, tí gbogbo wa ń wà excited, àwọn òyìnbó náà mọ Ọlọ́run, kò ń ṣe pé wọ́n mọ Ọlọ́run bọ̀. Ìjọ tó bá ń gbá bọ́ọ̀lù, ọ̀rọ̀ church ò kàn wọ́n, ọ̀rọ̀ mọ́ṣáláṣí ò kàn wọ́n, nítorí pé wọ́n ti ṣe wàhálà tó pọ̀ láàrin ọ̀sẹ̀. Ẹni tó bá dẹ̀ ṣe wàhálà, ó di dandan kó jẹ àṣeyọrí ẹ̀. Sórí gbogbo àwọn ilé nísìn, kò ń ṣe pé àwọn náà ní nǹkan tó ń san fún ìjọba. Àmọ́ ìwọ tó like football, bóyá Manchester City ní ẹni, bóyá Arsenal ní ẹni, tó wá ń sọ pé, "Ah, ọmọ, we go win today o," tó wà lórí DStv ti South Africa, ǹjẹ́ ìwọ náà ronú pé tìrẹ Yorùbá bá dé, tíran Yorùbá náà bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó máa mú opportunity wá, just as bó ṣe fẹ́ mú wá fún agbègbè ilé ní? Number one, ó léye tí football make in a year lọ́dọọdún. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún council lélẹ́yìí, gbogbo wọn ti dé láti wá ṣe kíni, láti máa prepare ground, because tó bá dé stage kan, wọ́n máa lock títì tí à ń wò yìí, wọ́n máa parẹ́, so that for now àwọn èèyàn sì máa wọ́n sì títì sì wà in flow, but tó bá ti di pé football ti fẹ́ dípò dé permanently, wọ́n máa shut down títì. Ìbéèrè tí mo wá ń bi gbogbo ọmọ, kò ń ṣèní náà láti wá ṣe broadcast níbí báyìí, but ó máa ń da ká máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti fi ṣe ìrántí fún àwọn tí wọ́n ń pera wọn ní ọmọ Nàìjíríà. Òyìnbó tó kó wa sẹ́rú, àwọn ń develop, wọ́n ń lọ sókè, wọ́n ò wá sílẹ̀. Sórí gbogbo àwọn fans wọn, sórí dé football. Football is like a religion ní United Kingdom. Sórí gbogbo stadium yẹn bó ṣe rí, wọ́n ti ready, wọ́n ti ní ètò. Mo sọ fún yín pé tó bá sọ pé ẹni tó létò jù láyé yìí, òun ni Kingdom, ẹ lè beat wọn. Àwọn ni wọ́n ní ètò. Ṣòwárí gbogbo tó ń wò yìí, gbogbo àwọn kìíní tó ń wò yìí, for security reason ni o, kò ń ṣe fún kankan o, nítorí pé security àwọn tí wọ́n fẹ́ wá wo football àbí kí Àwọn torí gbogbo inú yàrá yẹn sórí wọ́n ti ń prepare àwọn tó máa jẹun. Àwọn kan wà, wọ́n máa jẹun, oríṣiríṣi stages ló wà. Àwọn kan ò lówó, chicken and chips ló máa jẹ. Àwọn kan ṣó wá wá rí àwọn Haúsá, àwọn ti ra ticket púpọ̀ nínú wọn máa wá wo football. Àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà tó lówó, àwọn náà máa wá wo football. Bí tẹ̀ ṣe ń gbọ́, wọn náà ọmọ Yorùbá kan náà fi ra Premier League club kan, wọ́n ń go through process yẹn lọ́wọ́. But the first thing tí ó lè jẹ́ kí mo máa cross other side so that ẹ lè rí views yẹn, but mo fẹ́ kí n súnmọ́ kó lè máa fẹ́, kó lè máa smell ẹ̀. Ìwọ tó ń bínú sí Koiki Media, ìwọ náà àkọ́kọ́ lọ gba visa wá wá sí UK, wá wá lè understand ìdí pàtàkì tí irú àwa ṣe ń sọ pé ṣé bí a ṣe máa máa bá lọ náà lélẹ̀ tí wọ́n máa sọ Nàìjíríà di statistics. Ṣó wá rí gbogbo àwọn tó ń wò yìí, kò síṣẹ́ tí wọ́n lè ṣe. Àwọn náà níṣẹ́ oríṣiríṣi tó ń ṣe. Ẹlòmíì accountant ni, ẹlòmíì builder ni. Àwọn ti wá ra ticket, wọ́n ti dín láti kékeré wọn lọ́ ti ń support club kọ̀ọ̀kan. Ẹlòmíì ó ń support ẹ̀ nítorí pé bàbá ẹ̀ ń support, ẹlòmíì ń support. 1882, mo ti sọ fún yín rí tẹ́lẹ̀, 1882 òun ni wọ́n dá Tottenham Football Club sílẹ̀, 1882. Ìwọ náà wá máa béèrè pé láti 1882, stadium yìí ó dẹ̀ ń gbòòrò sí i. Wọ́n wá ní fans káàkiri, wọ́n kọ́ra wọ́n ní fans dé Nàìjíríà. Ṣé wá ní gbogbo kinní tó ń wò yìí nísìn, àwọn bollard yìí, security ló wà fún. But tó bá sọ pé ẹni tó ní ètò láyé ò lè beat United Kingdom, àwọn ló ní bá bá ètò. Ìdí tó dẹ̀ ṣe lè tò ní pé wọ́n da ayé ara wọn rú, kì í má sọ pé àwa, wọ́n bà ayé tí wọ́n jẹ́, ìyẹn àwa ọmọ ìran ọmọ aládé tí a wà ní Nàìjíríà presently. Wọ́n destroy heritage wa, wọ́n gba culture lọ́wọ́ wa, wọ́n gba gbogbo nǹkan lọ́wọ́ wa, wọ́n fún wa ní English. Lẹ́ni nísìnyí tá a wá ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pé ǹjẹ́ kò dá ká padà sí ibi tí a ti wá? Àwọn ní no, wọ́n ní ká keep tí British fún wa. Wọ́n ní because ntí British fún wa yẹn, ó san wá, ó yẹ wá. So ntí máa ṣe nísìnyí ni pé a máa cross láìpẹ́ yìí, but mo fẹ́ yẹ kẹ́kọ̀ọ́ lè understand pé àwa tí a wà níta, kò ń ṣe pé àwa la smart, but àwa ti rí foresight Nàìjíríà pé bí Nàìjíríà bá operate for the next 100 years, kò lè gbádùn, nítorí pé àlàáfíà Nàìjíríà ó ti lọ tipẹ́tipẹ́. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn now, tó bá wo stadium yẹn wò láti view báyìí nísìn, sórí bó ṣe rí. This was redesigned. Wọ́n ṣẹ̀ parí gbogbo stadium yìí, kò tí pé bí a 2 years nísìn tó padà sí full operation. Manchester àti Tottenham ló ń play bí a ti ṣe gbọ́. But ìbéèrè tí ó yẹ kí wọ́n máa béèrè ẹni pé 1882 tí wọ́n dá Tottenham yìí sílẹ̀, kí ló dé tí wọ́n ṣì ń progress, tó jẹ́ pé 1914 tó fi Nàìjíríà síbi tó wà kò progress? Because a kì í ṣe ẹlẹ́yà kan náà, a dẹ̀ kì í ṣe elédè kan náà. But today, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ a kò lè máa pariwo ẹ, kí la máa ṣe, Yorùbá nation yẹn kò lè work, ẹ bla bla bla. Ẹ dá daddy, ẹ dá sir. Thank you so much. Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni sir. A gbọ́dọ̀ máa ṣí wọn lọ́kàn, a gbọ́dọ̀ jẹ́ kó understand. Wọ́n rí èmi nìkan ló ń rí wọ́n side ẹni camera and face. But a lot of them do not. 1882 lọ dá stadium yìí sílẹ̀. Tottenham. Kò pé méjì, òun náà ni òun lè rí yẹn live.
Rédíò àbí ilẹ̀ ń gbé àbí?
No, mo wá síbí báyìí ni láti wá cover event yìí.
Okay, all right.
Ẹ ṣé gan ni sir, a máa rí yín bá ọ. Ẹ pẹ́ sir. Ẹ Ẹ Ẹ tẹ̀ tí ń sórí bíbà, ẹ bá mi fi tọ̀dọ̀ tí ń sí bíbà.
Nọ́mbà yín. Ẹ fún mi nọ́mbà yín.
Ṣáàdúgbò yìí lẹ́yìn gbé ni sir?
Yeah, mo wà ní Wood Green.
A àdúgbò mo Wood Green dáadáa, ibẹ̀ mo dé sí. Ẹ bá mọ̀, ẹ bá ń pọ́ǹchẹ̀ síbẹ̀, máa pè yín. Ẹ ra sà. Ẹ lára àwọn daddy wa ta pàdé náà ni, ẹ àwọn daddy wa tó yẹ pé ọlọ́lọ́mọrú brain tó wà lórí wọn, brain power yẹn, but Nàìjíríà ò ní jẹ́ kó lọ́lé. So gbogbo àjọ.
7956 954 15.
Àkìlọ́ tó ní 00 lẹ́yìn ní tó pọ̀ bẹ́ẹ̀.
Ṣe mistake ni.
Ok.
Ó yẹ kẹ́ ẹ Cancel zero.
Ok. Ẹ jẹ́ ká ṣe báyìí, màá add ẹ̀, màá wá lọ edit ẹ̀.
Okay.
So US number lélẹ́yìí, àbójú mi lórí bẹ́ẹ̀ ni.
No, London ni.
Ó yá, Ẹ má pè síta, ẹ kọra type ẹ̀ síbẹ̀ torí mo wà live, kó má capture ẹ̀.
07.
Ẹ kọ punch ẹ̀ síbẹ̀. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí, mo fi tẹlẹ́dùmarè àtúnfi kí yín láàárọ̀ yìí.
A kí yín lọ́sàn-án níbikíbi tẹ́ bá ti ń wò wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Yewa, mo kí ẹ̀yin Koiki Media team. Tó bá jẹ́ pé àwa náà ti wà tá a tẹ̀ perfect léni léni, a ti tẹ̀síwájú ju bí a ṣe wà lọ. And this is why we are saying
151.
Okay. Kí lorúkọ yín dà?
Engineer Adékúnlé.
Ẹ àwọn ẹnjìníà, kábíyèsí Ọlọ́run, ṣe ti padà lọ́lé, àṣìjọ wà níbí báyìí.
Yeah. I'm a chartered engineer.
Chartered engineer, kábíyèsí Adékúnlé, olórúkọ ọ̀rẹ́ mi nìyẹn. Ẹ máa flash yín nísìn, máa pè yín nísìn. All right, daddy. All right, sir. Ẹ gbọ́, ẹ̀rọ daddy ló ń lọ yẹn, back view wọn nìyẹn. Engineer, chartered accountant, wọ́n sì wà ní London. Wọ́n sì ń gbé jacket sórí orí bùbá, wọ́n sì ń gbé jacket sórí lace. Kábíyèsí Elédùmarè! Ah, kò máa ní yẹ gbogbo àwọn Fúlàní tó kó wa sí wàhálà báyìí o. Kò máa ní yẹ àwọn òyìnbó tó kó wa sí wàhálà. Ẹ ewúro daddy wa yẹn tó ń lọ yẹn, àwọn lọ dé fìlà green lọ́n lọ lọ́nkọ́ yẹn. Ẹ tó ẹ̀kọ́ ti wà nílé padà, ilé ò ṣeé lọ. Kí ni wọ́n fẹ́ lọ mú nílé nígbà tí ẹnjìníà ṣì ń wọ kóòtù ní London? Ọlọ́run lọ́mọ àwọn I'm sure pé èmi bá wọn nílùú yìí ni, èmi dẹ̀ ti lò 24 years. So ìyẹn la ṣe ń sọ fáwọn yẹn pé níjọ́ wo kan la fẹ́ ká gba Yorùbá nation. Mo kí ogbẹ́ni tẹ́ wà ní Indian once again. Ẹ mọ̀ pé mi like outdoor broadcast. Ẹ má bínú, there's a lot of movement because phone mẹ́ta ni mo fi ń stream simultaneously. Mo wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé ṣé bí ẹ ṣe fẹ́ wà forever lélẹ̀? Ṣé ẹ fẹ́ jẹ́ ká kúrò nínú Nàìjíríà? Ṣé Nàìjíríà yẹn ó ń yẹ wá ni àbí ó ń dá wa padà? Bí dẹ̀ ṣe gbọ́, wọ́n ní Wizkid náà ń bọ̀ ní bíbá láti wá kọrin ní summer abáwaláyé lágbára Elédùmarè. Bíbá yìí làwà wà àlọ́bì kankan sórí wo àwọn ọmọ Chinese, àwọn ọmọ ṣinkó yìí. Are you here for the game? Are you watching the football?
Yeah.
Okay, I'm not recording you yet. I'm not recording. I'm just recording that. So, how long have you been in London?
Oh, we are to trip.
A week.
A week.
Yes.
So, how long are you going to be spending in London?
Today is last day.
Last day.
Oh, so you came to watch the.
Yes. This.
So you're going to be going inside later.
Yes.
So, are you Singapore, South Korea, or China?
South Korea.
I know, I know, I could tell. What is the population of South Korea?
Kind of
60 million?
50. Yes.
50. So, and I know your passport is a very good passport because I'm a journalist. So I report a lot of news, which is what I'm doing now. But nobody can see. You can see I'm just facing the other side. So tell me the reason why you love your country. One good reason.
One good reason.
Can I record that? Is okay?
Yes.
Okay. All right. I'm going to record that. So my friend. No. It's okay. Okay. Let me. I want to capture that properly. You're going to give me one good reason, each one of you, why you love your country. Maybe the culture, the identity, maybe language.
Very
Well, 1 minute, 1 minute. Don't do it yet. Don't do it yet. We're gonna do it together. We're gonna do it together. 1 minute. Sorry for taking your time. I hope you've had a good time in London. London is very good, but expensive. London is good, but very expensive. So these are my new friends, as you can see there. We are my good friend now. Okay, so we're gonna exchange maybe. So are you on Instagram? Is it Instagram you use in South Korea?
Yes. Very popular.
Very popular.
Yes.
What about TikTok? I normally see videos of South Koreans sitting and doing TikToking. Why?
So some people do TikTok.
Yeah, some people do this.
Yeah,
Some people not us.
Not you. Okay. All right. So you'll be going back soon.
Yeah.
So now let's do our recording. I'm gonna now. So why do you love your country?
It's very safe.
Yes.
Yes, and very clean and neat.
Okay. You can speak in the language and let her translate for me. Because I love language. Why do you love your country? Tell her, explain to her.
I agree with her. It's clean and safe, and I think the people is kind.
Okay.
So help each other.
Help each other. So if I say a country, how do you identify a country? Is it through your language, culture? What do you mean by country? Culture. So you have a culture.
Something like food.
Oh, I love Korean food.
But you eat a lot of rice.
Yes.
Yes.
A lot.
Lot of rice.
Every single three rice a day.
There's a Malayan rice, a Thai rice, there's Korean rice.
Yes.
So how many hours from London to Korea?
14 hours.
Oh my God. So I will be coming, maybe not this year. I have to save a lot of money. It's expensive. Yeah, I'm a family man. I got children, so I'm very, very busy man. But I will come down one day and hopefully we will come across. I'll give you my YouTube channel and you will probably find yourself. So say hello to everyone. And what is the reason why you're coming to London?
Actually, we're 20. First time.
You're traveling on your own.
Traveling.
First time.
So how old are you?
We all 20.
20?
Yes.
So I'm sure you're single.
Yeah.
Single?
Yeah.
Exactly.
Except you. Congratulations. Thank you so much. This is Koiki Media, and these are our new friends that we've just met today. So if you want to take a picture, let me give you my YouTube channel.
Okay.
Let's exchange Instagram. This is mine. You can follow me. I will follow you. At least I can learn language. So this is mine. It's called Koiki Media. So Koiki. But you have to send a message so I can know who.
I K.
Koiki, Then media.
Yep. Media.
That's it. Oh yeah, yeah. Okay, yeah, that's it. That's it. Good. So now we're gonna take one beautiful picture so that let's face the stadium so we can capture the stadium. Let me bring this back to me so that my friends. I have a lot of followers.
It is live?
Yes.
How many people is watching us?
About probably about 50,000. So, all right. So let's take. I can't see the. What? Okay. Here we go. Here we go. Here we go. Maybe. Thank you so much. So make sure you communicate and let's enjoy London.
All right, good. Yeah, thank you.
How do you say bye bye in South Korea?
안녕. 안녕.
Annyeong.
Perfect.
Perfect. Thank you so much. Ah, ìyá wa a ti ṣìlú wá láyé. Àwọn ọmọ 20 20 years old, 14 now, àná ti ṣìlú wá. Ẹ̀yin ọmọ àkẹ́, ẹ ti ṣì ìlú wá ni mo sọ fún yín. Ṣe rí, ẹ ti ṣì ìlú, ẹ ti ṣìlú wá. Àṣàyé wá, ìlú la ṣì wá. Ìlú òun ni a ṣì wá. They are 20 years old. First time they are traveling out of their own territory. Do you know why they can get here? Passport. Màá lọ wo passport index wọn nísìn. Ẹ jẹ́ ká dúró báyìí. Ah, Ọlọ́run ọba o. Kí la ta la wá ṣẹ̀ báyọ̀ Lédùmarè? Àwọn wo gangan la ṣẹ̀ tó kó wa mọ́ àwọn wèrè, àwọn jagbajantis, àwọn ìkà? Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú. Ẹ mo fẹ́ set up yẹn dáadáa. Ah, Ọlọ́run ọba o. Ẹ a ti ṣìlú wá láyé. Àwa ti ṣi ìlú wá. Àfi kọ́lọ́run kó yọ wá kúrò nínú gàtẹ́ kò ṣe gàtẹ́ tí a wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ìlú ọlọ́nà tí wá again náà, South Korea. Ẹ jẹ́ ká sáré lọ wo passport wọn. Níbo ni passport index wọn wà? Ìwọ rò pé ìwọ nìkan ló mọ Ọlọ́run àbí òmùgọ̀? Ìwọ nìkan ló mọ Ọlọ́run, àwọn èèyàn ò mọ Ọlọ́run àbí? Àwọn ọmọ 20 20 years old, tó bá yẹ pé mo ì tí màá rí nísìn, màá yà máa bá kan nú wọn lọ, màá lọ fẹ́ wọn, màá lọ sílùú wọn, màá lọ fẹ́ wọn, màá lè gba passport wọn, torí pé passport wọn ó sàn ju olórí burúkú passport Nàìjíríà lọ. Ẹ jẹ́ ká lọ wo South Korea. Ṣẹ̀dẹ̀ rántí pé bàbá dé Professor Adébánjí Akíntóyè, wọ́n ní bàbá Awólọ́wọ̀ ti rán wọn lọ síbẹ̀ rí. Ó dà pé wọ́n máa ń sọ mọ́rọ̀ tẹ́ bá rántí. Yeah, 20 years old wà Nàìjíríà nísìn, ọmọ àkẹ́ òun gún ọ̀kadà káàkiri, òrówó gbà, kò sépo, kò síná. Àwọn ọmọ 20 years old láṣẹ̀ bá sọ̀rọ̀ tán nísìn. Àníṣe ẹ̀ẹ́fẹ́ lá. Ẹ jẹ́ ká lọ wo South Korea. Ẹ jẹ́ ká sáré lọ wo South Korea. Ẹ̀yin library mo wà níbí báyìí o. Mo sọ fún yín pé èmi á fún yín ní ntí mind yín máa kúrò lára Nàìjíríà. Ṣòwárí tó bá wá Koiki Media tí mind ẹ̀ ò kúrò lára Nàìjíríà, passport index, passport ranking.
Níbo ni South Korea wà? Ah, kábíyèsí Elédùmarè! Hey, àwọn ìlú nìyẹn. Hey, number two ní passport South Korea, number two. Mo ń bọ̀, mo lè set up dáadáa nísìn. A ní láti move púpọ̀ mọ́, àfi tí bá tún fẹ́ around. Mo ní tí mo fẹ́ fi lè gbé fóònù yìí dúró. Ẹ máa ń gbé gadget mi káàkiri ni. A ti ní kẹ́ support Koiki Media. Tẹ́ bá support mi, èmi náà ṣeré lọ sí South Korea fún yẹn. Má worry, ẹ rán mi lọ South. Ta ló máa rán mi lọ South Korea? Ṣé ẹ rán mi lọ South Korea? Ẹ̀hẹ́jà gbélé báyìí, kẹ́ máa gbádùn mi, kẹ́ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Èmi máa máa sọ fún yín pé orí ètò Koiki Media létí yín máa ti ṣí kúrò lára ìlú òṣì. Ẹ jẹ́ n start the next thing. So wọ́n ti join mi lórí Instagram, àjọ máa ṣe follow follow. Àkọlé fẹ́ wọn ni torí pé àti níyàwó àti wà satisfied. Ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé wọn ni. Ìkànnú wọn nìkan ló má rì. Ìwọ wà ní Nàìjíríà, ọmọ 20 years old, ó ní owó lọ́wọ́, ó wá ń pariwo mọ́ Ìgbòho, ó ń pariwo mọ́ Bàbá Akíntóyè, ó ń pariwo mọ́ Koiki Media pé àwa la fẹ́ da Nàìjíríà rú. Ṣé mi jọ ẹni tó fẹ́ jọ Nàìjíríà rú? Ẹ já open phone line. Ah, kọ́ ló wá jẹ́ kí lè connect. If not, máa pair mọ́ free internet níbí báyìí. Àná ti wọ one chance. Wọ́n níbẹ̀ lọ ti ń ṣe Samsung, àwọn tó dábẹ́ mọ̀. A máa fún yín ní gbogbo breakdown yẹn. South Korea passport is currently ranked number second among the global passport according to the Passport Index. Number two ni àwọn ọmọ tí a ṣẹ̀ ṣe interview tán. Mo dẹ̀ record another short one. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè cut ibẹ̀ yẹn náà, that's another fair. Hello, eléyìí dá mi lóhùn, ọkùnrin ni ó dà ń pọ̀ náà busy. So ẹ ti dá ojú wọn mọ̀ sórí tá a bá ń sọ number two òun lélẹ̀, the passport index. Ẹ jẹ́ kí n fi bí passport wọn ṣe rí wọ̀nyí. Ó dàbí bíi blue ni. Ẹ jẹ́ n lọ fi passport wọn bó ṣe rí. Ah, a máa ti a ti ṣìrìn sórí passport wọn, sórí bó ṣe rí. Republic of Korea, sórí passport yẹn bó ṣe rí, bí ìgbà tá a bá sọ pé bíi blue ni. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́, èè, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ìyẹn bí àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Now, tá a bá wá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ wo mélòó ni population wọn, ká lọ ṣe breakdown àti kí ni GDP wọn. Ẹ jẹ́ ká lọ wo a bit of South Korea. According to information tí a ní lọ́wọ́, South Korea, an Eastern Asian nation on the southern half of the Korean Peninsula, it shares one of the world's most heavily militarized border with North Korea. It is equally known for its green, hilly countryside dotted with cherry trees and centuries old Buddhist. O rò pé wọ́n nìkan ni o lẹ́sìn ta fẹ́ máa parọ́ mọ́ Ọlọ́run? Gbogbo nǹkan láti capture, gbogbo nǹkan mọ́ Ọlọ́run, everything Ọlọ́run, everything Ọlọ́run. Àwa fẹ́ sọ Ọlọ́run di ntí kò ń ṣe. Buddhist ló máa ń ṣe lọ́dọ̀ tiwọn, kò mí pé wọn ò ní ẹ̀sìn. Sórí a sọ fún yín pé mò ń bọ̀. Hello, àwọn ọmọ Oòduà ló ń pè yẹn. Hello, yes, I'm in Tottenham. Let me show you, but I'm on live at the moment. Can you see? Can you see the stadium? So I'm in the Tottenham Stadium. When I finish, I'll come back home, okay? I'll see you later. I'm busy now. I'm on a live show. Go and watch me on the YouTube. Okay? All right then. Love you. Tottenham is playing. I'll see you later. Love you. Bye. So kí ni mo fẹ́ fàyọ? Population àwọn South Korea is 51.7 million. 51.7 million. They are not even up to 52. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ rí fídíò yẹn later. A ṣẹ̀ ṣe interview fáwọn ọmọ South Korea. Ìyẹn ló ṣe ń jẹ́ ká máa sọ̀rọ̀ South Korea, because you might be wondering, ah, ibo ni Koiki wà? Mo wà just behind the Tottenham football ground. Tottenham is playing Manchester City later on today. Àwa ará àwọn ọmọ ìrìn kan, àwọn fine fine girls, ìkànnì wọn péré ló ti marry.
A ti exchange Instagram, but ìyẹn mi pé a fẹ́ fẹ́ wọn torí pé àwọn tí a ti di ọ̀rẹ́ nìyẹn. But kí ni mo fẹ́ mú jáde ní inú conversation tá à ń bá lọ ni pé, ṣé ẹ̀yin tẹ́ wà nílé, ṣé Ọlọ́run ò dá wa dáadáa ni? Ọlọ́run dá wa dáadáa, Ọlọ́run náà dá wa dáadáa, àmọ́ ìrìn àjò ẹ̀dá pẹ̀lú Nàìjíríà, ọwọ́ British ló wà. Mo fẹ́ fóònù yìí máa connect nísìn. Ẹ jẹ́ ká gba call, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn èèyàn wa pé ǹjẹ́ intercorora gbọ́ sétí just about 30 minutes ago, báwo ló ṣe react sára tiẹ̀? Because bó ṣe máa react sára wa ó yàtọ̀. Èmi á máa sọ pé Nigeria is a crime scene. Kò ń ṣe ìlú tí a gbọ́dọ̀ máa sọ pé a fẹ́ wà nínú ẹ̀ mọ́. Mo ní láti wo football because mo ní ticket, so èmi ń ṣeré wá sádùúgbò yìí. So tí bá ti ṣe tí mò ń ṣe tán, mo tún kó gbáǹgbára mi lọ. A ti ṣí WhatsApp line wa. Studio number nìkan ni má yọ mí lẹ́nu torí à ń stream lórí Instagram. Tẹ́ ẹ̀ bá mọ studio number ẹ, ẹ̀yin back end team wa, ẹ bá wa fi síta. Ọmọ 20 years old làwọn ọmọ mẹ́rin tí mo pàdé nísìn. They are beautiful girls and they are only in this country. Picture wọn lélẹ̀ àtẹ́kì ẹyọ kan. Ok, bíi mẹ́ta ni mo yà. Ẹ̀hẹ́, àwọn lélẹ̀, àwọn ọ̀rẹ́ àtàtà Koiki Media nìyẹn. Àti ní fans ní South Korea, aláwọn Nigerians tó ń gbé níbẹ̀ náà tẹ́lẹ̀. Maybe you don't see them. Let me show you those pictures again. Once again, let me say this clearly: stop praying for Nigeria. It is too late. Ẹ má jẹ́ ká waste gbogbo strength àti energy ta ní. Let's get the hell out of Nigeria now before it is too late. So let's go back to the history of South Korea. South Korea, according to what we have as at 2021, according to the World Bank, South Korea population is 51.74 million ní gbogbo population wọn. Wọ́n ní language tiwọn, wọ́n ní èdè tó fi ń sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn eléyìí ní exposure because wọ́n ti gbọ́ English díẹ̀, but they are still Koreans, and èdè tó ń sọ ní Korean and Korean Sign Language. Irú government wọn ni wọ́n run ní South Korea. Wọ́n ń pè ní unitary state and presidential system and constitutional republic. Kí ni gross domestic àwọn South Korea? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. This is our official Sunday broadcast from right in Tottenham Stadium, where the crowds are building up. Wọ́n ti ń dé díẹ̀díẹ̀, àwọn tó máa jẹun, àwọn tó máa mọtí. Mo mọ time ọlọ́mọ gbá match yẹn, but today is another beautiful outdoor broadcast. And like I always say to our people, the gross domestic product, GDP, of South Korea is, guess what? 1.8 trillion US dollars. Kábíyèsí Elédùmarè! Àwa ní kíró àwọn ọmọ yẹn má travel. Àwọn ọmọ yẹn ti ní education, wọ́n ti ní knowledge, wọ́n ti ní government support. Ǹjẹ́ ìwọ ọmọ Yorùbá, ǹjẹ́ o ní government support látijọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀? Irú support wo ló ń gbà lọ́wọ́ local government ẹ? Irú support wo ló ń gbà lọ́wọ́ state governor ẹ? Irú bursary wo ló ń gbà? Wọ́n náà máa fún yín ní ₦5,000 nígbà tí ó lulẹ̀ lọ gbé Buhari wá. Buhari promise gbogbo yín ní 5,000 ní every month. Ǹjẹ́ ẹ̀ ń rí 5,000 yẹn gbà títí di wákàtí? Nigeria is at the verge of breakup. Ẹ má bínú, ẹ jẹ́ n tán, ẹ jẹ́ n fi fóònù ẹ sí ringing so that tó bá ń ring, má lè mọ̀. Once again, a very good afternoon and welcome to the live transmission. As I always say, my job is to remind a lot of you that you might continue to believe that you have a country. We don't have a country. What we have is a system that is feeding another country. Ṣé mo put it together dáadáa? What we have presently is we have something tó ń feed another thing. So if anybody is telling you today that the country called Nigeria, with all different statistics tó ń sọ fún yín, let me tell you categorically that we are the one feeding other countries, including Europe, Africans and Asian countries. Àwa là ń support wọn with our resources. But today, when we talk about Nigeria, People say I should shut up my mouth, that I do not have the right to tell them to break away from Nigeria. That's okay. I might not have the right to tell you to break away from Nigeria. But what I can tell you is the country that you love so much, that country that you are thinking in your head that is going to save you, you will be a victim of Nigeria one day. It might not literally be you, it could literally be somebody that is close to you. Happy first Sunday, and once again, a very good morning, good afternoon, as we are right here on our Sunday transmission. Right behind you, as you can see there, at least Henry signal idea there. Beyonce, Lenny's World Tour. So London, Tottenham Hotspur. So Beyonce number níbí, and I'm aware that Wizkid will be here as well sometimes in summer. Abawalaye níbí báyìí. What am I saying to those of you that are watching me today from anywhere across Nigeria? Mostly Nigerians at home. You are now being told to go and get your PVC. The PVC will push APC out, Olule and Buhari. Buhari, the most wicked government that we've ever, ever come across in the history of what is known as Nigeria today. Buhari promised you that the dollar exchange rate was going to come down. Lẹ́ni nísìn, ẹ̀ ń fi náírà ra náírà. What is the value of naira today? Kí ni value naira lẹ́ni is the question I'm asking you. Náírà wá di pé o fẹ́ gba ₦1,000, wàá kọ́kọ́ tún san another 1,000 lé lórí. So you are now doing exchange. Exchange rate wà ní náírà nísìn. And as we continue to shout, I saw P Square. Hey, everybody go and get PVC. 940 according to pound sterling. But à ń sọ pé nínú náírà gangan, these are another, hello, how are you? Àwọn náà wà football ni o. Family ni wọ́n. They are almost the same set of àwọn tá a pàdé lẹ́ẹ̀kan because ìlú wọn lówó lọ́wọ́. If Korea, South Korea GDP is almost trillion, the question then is, kí ló fẹ́ wá ṣe nílùú yìí ju pé kó wá ṣọlidé lọ? Ìwọ nísìn tó bá wọ UK nísìn, ọmọ tẹ́pa síbí ni o. Gbogbo ohun tó bá gbà ní kò fún kó tẹ́pa síbí bá. But àwọn ọmọ South Korea tàrí yẹn nísìn, ṣé mo lè sọ fún wọn náà, wọn náà ní last day àwọn. So it's probably maybe they are travelling tonight or they are travelling first thing tomorrow morning. So the question is, ṣé ẹni tí ìlú ẹ̀ dá, tó ní system tó dá, ṣó máa wá takú sí UK àbí America àbí Canada? How can somebody, ẹ wo olùdarí wa ta pàdé lẹ́ǹkan, I'm sure that engineer bàbá yẹn ti dé lu yìí nísìn, it will be probably less than 35 years. Èyí tó bá mẹ́mi ti wà nílùú yìí fún 24 years, irú bàbá yẹn máa ti wà. A meet bàbá kan lẹ́ẹ̀kan, gbogbo ilẹ̀ gbọ́ tán sọ̀rọ̀. Daddy kan ta meet, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n ní engineer làwọn, wọ́n sì wà ní UK, wọ́n sì ń wọ jacket lé lace tọwọ́, wọ́n dẹ̀ dé fìlà lé fìlà yẹn indicate pé ọmọ Yorùbá ni wọ́n. Aṣọ tọ́wọ̀ yẹn indicate pé ọmọ Yorùbá ni wọ́n. So tí mo bá tẹ̀ rí wọn, tí mo bá fẹ́ kí wọn, á jẹ́ pé mo kàn fẹ́ gbójú kúrò ni. But àwọn náà ti dá mi mọ̀, wọ́n ní, "Ah, Kóìkì ló ń lọ yìí." Mo níbẹ̀ ni daddy. Ìdí tí a ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé pé this is a country by identifying ourselves with our identity. Àwọn ọmọ South Korea yẹn, tó bá ti rí wọn, ó ti mọ̀ pé nígbà míì wọ́n máa ń jọra wọn. And one thing I can tell everyone that is watching again tonight or this afternoon, because time zone ta fi ń wọra wa ó yàtọ̀. Time zone tẹ́mi wà ní UK kọ́ ló wà ní China, òun kọ́ ló wà ní Australia, òun dẹ̀ kọ́ ló wà ní New Zealand. But one thing is, ṣe àwọn ọlọ́pàá bó ṣe ń lọ nìyẹn, àwọn territorial support group, oríṣiríṣi ọlọ́pàá, ọlọ́pàá ẹlẹ́ṣin náà máa dé. Gbogbo àwọn stadium dẹ̀ ló máa sponsor gbogbo security, àwọn ló máa sanwó fún. So what am I on today again is, a lot of you are happy, you want to go and vote for Tinubu. Àwa ọmọ Tinubu rèé, Tinubu olùlẹ̀, bàbá olùlẹ̀, bàbá tó jẹ́ pé kò lè gbẹ́sẹ̀ dáadáa. Èmi ò fi yọ̀ ọ́, but ó jẹ́ kó máa lọ tọ́jú àwọn grandchildren ẹ̀ tó bá tẹ̀ fẹ́ support Yorùbá nation. But lẹ́nu àwọn èèyàn ní no, ẹ jẹ́ kí Jagaban débẹ̀. Tí Jaga Jaga Jagarudi, bí àṣà ìgbọ́n mi Frank Bello, Jagarudi tó bá ti débẹ̀, ó máa fix problem Nàìjíríà. But wọ́n sọ fún yín precisely báwo ni Jagarudi, báwo ló ṣe fẹ́ fix Nàìjíríà. Àwọn kan nínú ẹ má jẹ́ ká lo Jagarudi o, Ó lè ní Jagarudi, cocaine pusher ní o. Owó oríṣiríṣi ti gbà káǹtẹ̀ kọ́rẹ́. Ó ti knock àwọn tó wà lẹ́kọ̀ọ́, ó ti mú ẹ̀jẹ̀ yín, ó ti gbé ẹsẹ̀ lé yín lórí, ẹ̀ lè dìde. Jaga jaga wèrè, Jagarudi. Now wọ́n ní ẹ lọ gbé Àtìkù wọlé. Ah, every 4 4 years nìyẹn máa ń wá láti Dubai. Every 4 4 years ni Àtìkù Fúlàní òun á gbéra láti Dubai, á wá sísàlẹ̀. Àbọ̀rọ̀ mòye yín nísìn. Tó bá wá dé, tó bá gbásí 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 gbásí, àwọn eléyìí fẹ́ mọ tí mò ń sọ. Tó bá jẹ́ pé òyìnbó ni mò ń sọ nísìn, wọ́n máa gbọ́n tí mò ń sọ. Wọ́n mọ̀ pé mo wà lórí ríyá TikTok àbí Facebook, wọ́n wò mí báyìí, àwọn òyìnbó ni wọ́n, but mo ti lost wọn. Tí bá fẹ́ carry wọn along nísìn, màá bẹ̀rẹ̀ sí sọ English because ẹlòmíín inú wọn máa ń rò pé bí African àgbọ̀yìnbó. But tí bá bẹ̀rẹ̀ sí sọ òyìnbó nísìn pé British is the one that created Nigeria, wàá ṣẹ̀ máa ń dasá pa àbọ̀bọ̀ ìmọ̀ tó ń sọ. Náà wọ́n ní ẹ lọ gbé Àtíkù wọlé, another Fulani man. Ẹ lọ gbọ́ nǹkan tí àwọn bàbá wa Afẹ́nifẹ́re, bàbá wa Pa Ayọ̀ Adébánjọ sọ. Wọ́n ní the northerners do not want another Yoruba or Igbo in power because British ti jẹ́ kó mọ̀ pé àwọn náà ní agbára. The British were very smart. The British were very, very smart by creating Nigeria and giving access and power to the north. So ẹni tó bá dẹ̀ ti ní pé agbára bá ti kúrò lọ́wọ́ ẹ̀, the moment you lose that security in your possession, that is the end of it. So today, Atiku is also out. Ìyàwó Atiku yẹn tẹ̀ ní ẹ jẹ́ kọ́kọ́ mi wọlé, kémi náà lè jẹ́ the first Yorùbá first lady. Àwọn wèrè, the criminals. But we have a lot of Yoruba people that are campaigning for Atiku, even here in UK. Bí àwọn rówó gbà lọ́wọ́ ẹ̀, bí àwọn rówó gbà lọ́wọ́ ẹ̀, but we have a lot of Yoruba people at home. Atiku, articulate, but we knew that when Atiku was under Obasanjo, he was the most fraudulent criminal tó jẹ́ kó wà ní prison, tó jẹ́ kí ó máa ṣe case, ká ti ṣe case kan tán, ká tó máa la case mi. Atiku case is meant to be continuity, but because irú àwọn Délé Momodu, ibẹ̀ làwọn tí ń jẹ kàríkà shop. Délé Momodu is now promoting Atiku, giving the impression to millions of Yoruba people that Atiku ló lè ṣe. When Atiku gets there, he will make Nigeria flourish. Atiku will get there, he will probably sell you to another Arab. Ìyà tá à ń jẹ àwa tá wà ní Arab country, kí n kàn include èmi náà, torí pé mo máa ń respect ẹ̀yin tẹ̀ ń gbé ní Arab country. Tí Àtíkù bá wọlé, life yín ó máa worst ju n tẹ́ expect lọ, especially those of you Nigerians that are living in Arab, in Dubai. Atiku has a lot of investment in Dubai, and Nigerians are being oppressed, molested, subjugated in Dubai. Kò lè jáde kó sọ fáwọn Dubai pé tí ẹ bá ṣe tí mo fẹ́, I will pull out all my resources from Dubai, and that will give at least Atiku a kind of information tó fẹ́ máa ṣe pé òun ṣe. But Atiku has been living in Dubai only God knows when. Tẹ́ bá mọ investment tó ní ní Dubai today, you will run away. Now let's come to Peter Obi. Everybody saying, "Ah, Peter Obi, oh, obedient," and they are excited. And there's nothing wrong in being excited because that is what is meant to be if we are truly a sovereign nation. Tó bá yẹ pé Yorùbá nation la wà ní tá à ń ṣe politics, ó jẹ́ ká èèyàn máa inú èèyàn máa ń dùn ni. When I came to this country in 1998, I had the opportunity and the privilege to meet with Tony Blair. Ó mọ ibi tí mo ti pàdé ẹ̀, kò ń ṣe lórí títì. A pàdé nínú conference, Labour conference ní Brighton ní 19, I think it was 1998 or 99, I can't remember, because I'm a member of the Labour Party. Nígbà tá a débẹ̀, ó dẹ̀ mọ̀ pé tó bá ti dérò àwọn conference yẹn, kò sí security because ó ti go through rigorous security kó tó wọnú bẹ̀. Nígbà tá a bá dẹ̀ ti débẹ̀, a máa fọwọ́ kanra wa, máa gbára wa. I have a picture of him. Màá try láti gbé picture ẹ̀ síta lórí social media kẹlẹ̀. Èmi àti Tony Blair, mo wọ full Yorùbá outfit. Bá ṣe rí Tony Blair báyìí, àwọn security àwọn ní, "No, no, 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 these are my Nigerian people." Kò sọ pé "These are my Yorùbá people" because ó rí i pé Nàìjíríà ni a ṣì ń represent. But today, the question is, do we now want to believe that Peter Obi is coming to fix Nigeria?
Because the argument everybody is saying is, oh, Peter Obi is going to come. And Peter Obi can rectify all the damage that all the Olori Buruku from the PDP to the APC have done. Peter Obi will come back. But everybody forgot that Peter Obi was part of the PDP. He never even fixed Anambra. Peter Obi ò rí Anambra fix. But a lot of people think that Peter Obi is coming to fix and make Nigeria a great country. But they have not been able to tell us how. Because tẹ́ bá ní Peter Obi fẹ́ wá fix Nigeria, you should be able to tell us how is he going to be using the same fraudulent 1999 constitution? Because in every country around the world, there must be policy, there must be constitution, and constitution yẹn ló fi di pé stadium yìí lè dúró níbi tó dúró yìí, because ó ní iye tax tí stadium yìí ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì UK, ó ní iye àwọn tí wọ́n employ for every time, whether they are playing football or not. So if anybody is saying that Peter Obi is coming to save your life, you will all cry this month, 2023, because three things will happen before 2023 election. There is still probability that the military will take over and everybody will then sit tight. They hate àwọn people might sọ bẹ́ẹ̀. They know that we know. The military cabal knows that they want to overthrow and take the government by force. And the way they're going to do it is part of what you are seeing right now. Oh, there is no naira. Kò sí naira, kò sí epo, kò sómi. So there will be frustration outside. And the moment that frustration continues to kick with the insurgency that is happening in Nigeria, as I speak to you today, Nigeria remain number 6 in the whole world níbi tí terrorists pọ̀ sí jù. Don't expect àwọn òyìnbó yìí. Don't expect àwọn ọmọ. Imagine kémi sọ fáwọn ọmọ Korea yẹn nísìnyí pé ká pàdé ní Nàìjíríà ní next year. Am I crazy? A country that does not have safety. Tí bá tẹ̀ sọ fún wọn, look, it does not matter how I tell them lies. You know what is going to happen? Their government is already telling them, don't travel to Nigeria because they are kidnappers, they are money rituals, and they are scammers, they are yahoo yahoo. Be careful with them. Ìdí tó ń ṣe lè engage èmi níbí báyìí ni pé there are probability that pé London láti pàdé. If you meet them online, those girls, they are not going to talk to you. Some of them will be gullible, they will talk to you because you are deceiving them. A lot of you criminals, criminals, Yoruba people, ẹ jókòó sórí computer, ẹ fẹ́ máa scam àwọn èèyàn níta. If your country was good, you should. Bàbá tó bí èmi mi sọ fún yín, my father was travelling before he died to watch football in this country. Bàbá mi máa wá ń kírun ní mọ́ṣáláṣí Baker Street. How many of your parents today can travel to UK just to come and watch football? Ṣẹ́ni tí kò tí ra epo sínú mọ́tò, ṣẹ́ni tí kò tí jẹun ló máa ra ticket ló fẹ́ wá wo football? My dad was a fan of Liverpool and he was always coming here, even with so many children and wives that he had, and he was never involved in any politics, and Ìjẹ̀bú Òde man. But ẹ̀yin ọmọ àlè tá à ń sọ fún pé Nigeria is a crime scene, you are now pointing finger that Peter Obi is gonna come and fix Nigeria. Are we all crazy? How is he going to? The whole idea of Peter Obi was to distract Nigerians because the West knows that they you sharing what they like to do is they bring distraction. While they are talking about election, they go and open Big Brother Nigeria. Imagine Big Brother Nigeria to distract the real attention of the reality. But some of your influencer, like Mr. Macaroni, I love him so much. I was watching one of his latest video. That guy is very, very talented. Ó fẹ́ ó máa ń like kó bá freaky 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 freaky. You know Mr. Macaroni, freaky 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 freaky. Mr. Macaroni is a celebrity, is an influencer, but he's not going to solve the problem. Mr. Macaroni Freaky Freaky is now telling you to go and get PVC as if the PVC will solve the problem. Mr. Macaroni, the freaky freaky guy, ó ní kan tó lọ tó ṣe recently, ó ṣe ṣe bí 2 days ago. Ó lọ ó fẹ́ bá, I think, prostitute ní girl yẹn, and so some of you probably watch him as well. And while they were in the room, ó ní, "Oh, freaky freaky, let's start now." Girl ní, "No, I have something." "Oh, no, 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 don't tell me anything." Girl ní, "Let me tell you my story." Ó ní, "No, no, no, don't tell me your story." Nígbà tí girl yẹn máa sọ story ẹ̀ fún tán délẹ̀, àti freaky freaky, gbogbo wọn sá kúrò nínú yàrá ni, wàláì. But in reality, Nigerians are always excited.
When somebody like Linda Ikeji, like somebody like Dele Momodu, like somebody like all your churches, your mosque, all those influencers telling you that there's problem in Nigeria, but we can use our PVC to knock everything out. It is all lies. Nobody in this world, kódà kó lọ gbé Obama mẹ́ta wá, kó gbé Bill Clinton mẹ́ta sí, who is another good president around the world. Let's add more economics people. Let them come to Nigeria. The British that created Nigeria knew straight away that Nigeria is not going to work. The British gave the power to the North to suppress and marginalize the remaining ethnic groups. And that is why today, 370 ethnic groups. Imagine that Scottish people were put together with the English and the Welsh. They will be fighting every day and one person will have to die. That is what the British did in 1914 by putting people that do not speak the same language, people that do not have the same value system. How can you bring people that do not want education into a society? That is what the British have created. But today, look at the British citizen. We don't have problem with the British citizen, but the British royal family of the era in 1914, plus the one presently, refuse to interfere with the damage that they've done in Nigeria. But one thing is, the last empire of the British will collapse, whether it goes into peace or pieces. Kò sẹ́ni tó máa gbádùn ẹ̀. Bí àwọn ṣe ń gbádùn tí àwọn journalists, mo ṣe mo fẹ́ tí bá ti ń sọ òyìnbó báyìí, tí a bá bá wọn sọ̀rọ̀ ní sí pé, "Ah, there's problem in Nigeria," wọ́n ní, "No, no, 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 ìyẹn ọ̀kan wọn," because ìyẹn ò dẹ̀ kàn wọ́n lóòótọ́. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí nísìnyí, wọ́n ń gbọ́ nǹkan tí mo sọ. Kò ever kàn wọ́n. Do you know how many times I've engaged them láti sọ fún wọn pé problem tí wọ́n dá sílẹ̀, ẹ tẹ̀ jẹ́ ká bá yín sọ̀rọ̀? No, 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 kò kàn wọ́n. So what we should start thinking, ẹ̀yin tẹ́ máa ń béèrè pé what is the way forward, ara ò ní ro ara ro ara ro ara ro ara kò rá adìyẹ. Mo mọ bí ṣe máa parọ́ owó yẹn, ó ti yé yín. Ara ọ̀rọ̀ kùn, ara ọ̀rọ̀ adìyẹ. Tí àwa náà bá ti jẹ́ kí àlàáfíà wà fún wọn, then they will realize the reality. But because the British, ẹ lọ sí orí Twitter wọn, mo ní kẹ́ lọ register fún Twitter ìdámilóhùn. Mo kí Pastor Emmanuel Tọgba, happy Sunday. Iwájú stadium mi wà, bàbá, stadium Tottenham táwọn èèyàn máa ń sọ pé ní football ní Nàìjíríà tọ́lọ́ ń gba tẹ́tẹ́ bàbá Ìjẹ̀bú tí wọ́n ọmọ ẹni tó máa win Manchester àti Tottenham, ayé wọn da. Bàbá mi Pastor Emmanuel, mo pàdé àwọn ọmọ kan nísìn, àwọn ọmọ South Korea. A máa post video yẹn later. Mẹ́rin ni wọ́n, mẹ́rin ni wọ́n. Àwọn ọmọ yẹn, èdè tó ń sọ Korea ni. Ìtọ́dẹ̀ sọ fún mi ni pé àwọn wá ṣ holiday ni. Ọmọ 20 years old. Ǹjẹ́ ọmọ 20 years old lè sọ pé wọ́n fẹ́ wá wo football lẹ́nu láti Nàìjíríà, láti Ondo State, láti Kwara State, láti Ogun State, láti Ọ̀yọ́ State, láti Lagos State, tó ń pariwo pé Lagos, Lagos, tí Tinubu ti gbé tó ti tẹ̀yìn rì? À ń sọ fún yín pé Nàìjíríà ò kì í ṣe ìlú. Ẹ̀ ń point finger padà sí àwa tá à ń gbé ní society tí a understand. Ní ẹ̀yìn mi báyìí, building kan wà báyìí. Lẹ́yìn building yẹn, library wà níbẹ̀. Let me show you kó lè bá understand pé Nigeria is at the verge of break up. Tó o bá dẹ̀ break, kò lè sálàáfíà. Mò ń bọ̀, fẹ́ tàn kámẹ́rà mi ni o, kẹ́ lè bá rí back view. Lẹ́yìn mi, library ló wà. Sórí library, that is the library. Sórí library, library is there for education purpose. Let me show you the library. When people go to the library, you understand your rights, not like the shit old country Nigeria that was put together by the British government in 1914, and so many people suffering the consequence of that. So you can see, ní inú, this is the building. There is also a library. Sórí library yẹn, sórí library right in front of the stadium, Manchester versus Tottenham. Sórí library yẹn. So tá a bá wá ń sọ̀rọ̀, sórí àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa ló ń lọ yìí. Ẹ jẹ́ n sáré dá padà wá sí bíbáyìí. You can see all our officers. Àwọn officers wa ló ń lọ yẹn. Very, very busy day for them as usual. Thank you, officer. Bye for now. Àwọn officer wa máa ń busy níjọ́ football. So why am I saying all this? It's because a lot of you gullible Nigerians think that you can make Nigeria work by getting your vote register card, and then you will vote for Peter Obi or you will vote for Jagarudi, the criminal Tinubu that spent most of his time here in London as well is sick. Shettima, the terrorist guy that is now being used láti kájọ yín. Let me continue to educate and tell you, it does not matter. Ọ̀tọ̀ ní prayer, ọ̀tọ̀ ní kí àwa náà activate.
We can continue to pray. They pray, àwọn èèyàn náà ń pray níbí báyìí. But they expect their government to do the needful. They expect their government to be held accountable for anything that does not go in accordance to the society. Kí ni àwọn kan tí kò ní go in accordance to the society in Nigeria? The 1999 fraudulent constitution. Mo kí ìyá tó bí mi lọ́mọ, welcome on board. The 1999 fraudulent constitution was put together to subject the inhumanity. And that is why, happy Sunday and welcome to the first Sunday. Eléyìí nísìnyí mo ṣẹ̀rá lánàá ni, it cost me £1. Inú crude oil náà lọ ti ń yọ Vaseline, and it is important káwa máa lò ní gbogbo ìgbà because of the weather. If not, ètè yẹn á kọ̀ máa bẹ́. Kò sí nǹkan kan tá à ń produce ní shito country Nàìjíríà yẹn. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, mo kí ogun ẹni tẹ́tí wọlé. All hail Biafra, woto woto. Everybody must be free, and our job is to do the needful from the media perspective. Once again, a very good afternoon and welcome to the live transmission. As we continue to say to those at home, we have the option now to get the hell out of Nigeria. I'll take calls if anybody wants to call, tí bá ti lè move, we might not be able to take the calls, but I can take calls while I'm still here. Only the studio number, ẹni tó bá mọ̀ nìkan, ẹ má disturb the other number yẹn. So, in a society like this, people expect their government to provide the basic amenity. Michael Godwin, ẹ̀gbọ́n mi dáadáa, iwájú stadium ni mo wà láàárọ̀ yìí, àwọn Tottenham Stadium. Wọ́n ní Manchester máa play, the Manchester City versus Tottenham. Ẹ jẹ́ ká lọ wo kí ni value Tottenham football. Ẹ jẹ́ ká lọ wo value wọn. How much is it worth? Let's go and watch. Let's go and get that. The value of Tottenham. What is the value of Tottenham Hotspur? According to information that we have here on Google, I cite you, my brother Oke Ayobami, the reality that there's nothing called Nigeria. Mo kí gbogbo ẹni tẹ́ ti wọlé, Prince, mo kí gbogbo yín, Apalara Babatunde, and those of you that have joined us. According to what I have here, this stadium, okay, this stadium that you're watching right now, this stadium, the whole entity, the whole entity, ta ló kí ni ẹ̀ ń sọ? Kí ni ẹni ẹ̀ ń sọ pé Buhari? Normally, this current Buhari-led administration is not doing so well, but this is our son, for crying out loud. Don't be a traitor to your fellow blood. Kò ní dá fún ẹ, ọmọ àlè. Mad people all over the place. Abdulateef, Fulani, Fulani man, you dey craze for head. Kò ní dá fún àwọn tó ń rán ẹ wá sí bíbá. Let me deal with you first. You dey craze for head. Kò ní dá fún àti Tinubu tó ń sọ yẹn. Tinubu yẹn kò ní dá fún ẹ méjèèjì. Ọlọ́pàá ló ń lọ tó ń bọ̀ yìí nísìnyí. Hello, officer. Àwọn, how are you? Busy day for us today, as usual. Sọ̀rọ̀ àwọn ọlọ́pàá ló lọ yẹn. Ṣé ìwọ lè bá ọlọ́pàá sọ̀rọ̀ ní Nàìjíríà bẹ́ẹ̀? Olòṣì. Àwọn female wọn ló ń bọ̀ nísìnyí. Well respected. Look at how dressed they are. Look at how beautiful, hard working. Sórí wọn. Look at them. Sórí wọn. Ìwọ wèrè. Àwọn obìnrin wa, ẹ ti sọ wọ́n di olóṣó. Màá dín pẹ̀lú ẹ̀ later. Ọmọ àlè. Abdulateef. Kò ní yẹ gbogbo yín tẹ́ ń sọ pé Tinubu yẹn. Ògùn lákàyè ló máa pa yín. Mad people all over the place. Tinubu kọ́, Tinubu ni. Àbólóṣì nìyẹn ni. Tẹ́ bá sọ pé Tinubu kan. Let's come back to reality. Kí ni value Tottenham? Èló ló worth? Tó bá fẹ́ tà nísìn, iye tó worth yẹ kọ́ ló máa tà. Wọ́n tún máa increase the price tag orí ẹ̀. In 2022, which is just last year, English football club Tottenham Hotspur, tẹ́ ń wò yìí, the Tottenham Hotspur had a brand value of 849 million US dollars. 849 million US dollars is the value of these gigantic, magnificent, that a lot of you that are supporting them in Nigeria, you will not be given a visa by the British to just to come and watch the football, because you know why? They know that o fẹ́ jápa ni. The British knew that a lot of us that will apply for visa to come and watch football, they know you are lying. Nobody, bẹ́ẹ̀ni, Sabunis, thank you so much. Nobody can fix that failed country called, you know, Koiki, don't answer all those Fulani. Sometimes they're just a distraction, you know. You know, come here, come and they talk about Tinubu and Peter Obi and Atiku. E no go better for you now. E no go better for you now. Let me say this. Thank you very much, Tiger Chica. All hail Biafra. Woto woto. We must all be free.
It's either there is no more Nigeria. Some people say, "Hey, Koiki, don't turn Yoruba land to like Igbo land where they are killing each other, they are destroying." What is there that is to save in the shit old country called Nigeria? What is there to be saved? What is there to be saved? Your life, your human right has been taken away from you. You do not even have any more right. Daddy Yata has been kidnapped by El Rufai for the last 3 years. We don't even know what he has done to have warrant such. So when people come here and say, "We don't know what we are talking about," this is a stadium that also try to continue to grow their numbers. They need a lot of support. That is why people from South Korea can come to UK and want to come and watch football. Can you, as a Nigerian, also tell the British High Commissioner in Nigeria to give access to so many of you so that you can come and watch your favorite club? Is that possible? Ṣé wọ́n lè allow pé kẹ́ wá wo favourite club yín? Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀gbọ́n mi Tony Ages. Once again, don't let us be fooling ourselves. I don't want to be straining my eyes too much when I'm not in Nigeria, where some of you have not checked your eyesight and you blame everything on Osho and Aje. No, you need to go and do your eyesight. Okay? Bàbá mi Kúnlé Ṣítà, mú kí n dáadáa. Once again, my name is Olami Koiki. Ẹ jẹ́ n clean ojú ẹ̀ dáadáa. Ààrẹ tó fẹ́ bá wa pè. Ṣé ẹ fẹ́ dá sọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu ni? Àbí? Ẹ kàn ń gbádùn, ẹ ń gbádùn flow yẹn lọ, àbí? A máa move around nísìn, but when I'm gonna be moving around, I don't have the hands to carry four phones. Kò possible. Once again, we say thank you so much to all the Koiki Media fans around the world as we continue. And when people say, "What is the way forward? Koiki, kí ni way forward?" Ẹ kàn ń pariwo ni. The way forward is we break down that shit o, whatever it takes. We take it down, even if it goes to pieces. Don't worry about it, because there's nothing to rescue from Nigeria. So ẹ̀yin tẹ́ máa ń sọ pé Koiki, don't turn Yoruba land to like the Biafra where they are burning everything. No, it is not the Biafra that is burning anything. It is the governor in the state that does not support each other. The Imo State governor now wants to kill each other. The Anambra State wants to kill each other. These are the ones that are creating the havoc. Ẹ bàbá àgbàlagbà, kò ní bàjẹ́ fún yín. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ṣòro àwọn ọlọ́pàá yẹn bọ́ ṣe ń lọ. Wọ́n ṣe tí wọ́n ṣe, wọ́n ṣe patrol. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Because security is important. Hey, how do you expect me to promote Nigeria to those South Korean girls so that they can come to Nigeria, so that you can kidnap them for ransom? Mad people all over the place. You are all crazy. Not those of you watching, those that are still believing. And you know that we have millions of people that are, you will never come to this country because the British knew that you want to japa. So let's see if we can move a little bit, okay? Àròpá ìfẹ́ bá a sọ̀rọ̀ ni. Gbogbo yóò rẹ̀ pé kí ló dé, ẹ̀ ń bá mi jà ni? Ẹ̀ ṣé ẹ̀ ń bá mi jà láàárọ̀ yìí ni? Àdúpẹ́ fọlọ́run. Mo fẹ́ lè ní pé ṣé mi nìkan mò ń bára mi sọ̀rọ̀ ni látàárọ̀, ààrẹ ríyàn kan tó pè wá.
Hello.
À ń gbọ́ yín, sà.
Hello.
Mo ń gbádùn yín.
Yeah. I hope my people can hear me.
Wọ́n ń gbọ́ yín dáadáa, they can hear you loud and clear.
Yeah, I always said it. And you just said it now, not call you. You said all of Nigeria. A country without identity, it will remain under of confusion. There is no way that country can work. Because it is not created for the humanity purpose. It is created for a business purpose. So with that,
Has increased the volume.
There is a lot of nation. There is a lot of nation inside one country. That is not possible. They cannot understand each other. If you take away English, how can they understand each other when English is out? There is no way they can understand each other. So a country without identity will remain under a seed of confusion. Till Jesus come, that's how Nigeria will be unless we fight for ourselves. Unless.
Okay. Hold on. Ẹ ṣé gan ni. Thank you so much. At least I have somebody that I've called in. And let me go through some of the files I have here. Ẹ ṣé gan ni for the first caller. If you also want to call, my line is still open. Thank you from South Africa there. We are not Nigerians and we cannot be Nigerians because Nigeria is not a country. Let me go back and read the letter that sent sí Buhari. How many people remember that letter? I think I have a copy here. And let's go through that letter. Kò ní I just want to be sure where to start from. So, okay, ẹ bá wa dá sí náà. Ah, ẹ ń bá mi jà láàárọ̀ yìí ni àbí lọ́sàn-án yìí? Ẹ ló láti òkè lọ́hùn, à ń gbọ́ yín sà.
Bí àbò ṣe ń lọ náà ni pé kájé ká farabalẹ̀ náà.
Ó dáa.
Àwọn ọmọ Korea yẹn, ẹ máa fún mi náà lẹ́yọ̀kan.
Ẹ, bàbá yóò dá, bàbá yóò dá. Ẹ ẹ̀yin náà fẹ́ kan náà ọmọ yẹn.
Àìrí kan fẹ́ kan.
Tẹ́ bá ti gbà kan náà ọmọ yẹn, tẹ́ bá ti gbà kan náà ọmọ yẹn, ẹ ti short ration àwọn kan nìyẹn, àwọn yẹn máa bá yín jà sí o.
Àwọn ọmọ tí mo ti rí tẹ́tí pé tẹ́jọ́ snap, tẹ́jọ́ snap, bẹ́ẹ̀ ṣe ń snap gan, ojú mi ń wọ̀ náà. Bàbá mi Kóìkì.
Ẹ à ń gbádùn yín.
Mo fẹ́ bá yìí sọ tọrọ.
Ẹ.
Ṣé ẹ gbọ́ mi bá?
Loud and clear, gbogbo yẹn ń gbọ́ yín.
Mo gbóṣùbà fún Sunday Igboho.
Kábíyèsí Elédùmarè, gbogbo owó ṣà.
Mo gbé òṣùbà fún, mo ti gbé òṣùbà fún ẹyọ.
Network iná máa padà, network iná máa padà. Ta ló like àwọn ọmọ South Korea yẹn? Tó bá gba passport wọn, number 2 ni ló máa fi travel káàkiri gbogbo àgbáyé. A ṣì ń gbọ́ yín, ó ti padà, ó ti padà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé ẹ gbọ́ mi bá?
À ń gbọ́ yín loud and clear, à ń gbọ́ yín.
Ṣé pé mo ń wo because kò sí ẹni tó ṣe plan.
Èyí network kò fẹ́ ká gbádùn láàárọ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Máa ka lẹ́tà bàbá Akíntóyè again. Ah, kí ló ṣe network láàárọ̀ yìí báyìí? Ẹ network kò fẹ́ kí à ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ. Ah, ó ti gbogbo ẹ ó ti. Ẹ̀gbọ́n mi Báyọ̀, mo ká ẹ káàsán sáà ẹ̀gbọ́n mi. Network yẹn ti lọ, àgbọ̀n yín dáadáa mọ́ o. Bí ẹ drop kẹ́ pé padà again, ó ti mẹ́hẹ̀. Ẹ̀gbọ́n mi Báyọ̀, ẹ̀hẹ́, àwọn èèyàn rẹ̀ ti ń pè ní sẹ́ ẹ̀ rẹ̀ fẹ́ dá sí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ń bá mi jà ni. Ẹ ló kọ́là.
Hello.
À ń gbọ́ yín sá o. Ẹ má bínú, mọ̀ ní speaker ni o, àtúrà speaker mi, mo ti sẹ́yìn pé speaker mi lọ sí Nàìjíríà. À ń gbọ́ yín, ẹ bá máa manage. À ń gbọ́ yín, ẹ go ahead. Èmi ni ẹ sà.
Ẹ̀yà sà, láti Nàìjíríà ni sà.
Ẹ̀hẹ́, ẹ bá wa dá sí, kí lẹ lè sọ sí ìtẹ́tí ń gbọ́ látàárọ̀ bó ṣe yé yín mọ́.
Ah, ìgbà tí ń gbọ́ látàárọ̀ yìí, ìpè yẹ kí ojú àwọn ọmọ táwa Nàìjíríà kó láti nìyí. Ebi ń pa wá nílé, àwọn kan sọ wípé ká máa tẹ̀lé olóṣèlú káàkiri.
What I'm going to do, máa turn camera in so that people can be seeing the view on the other side. À ń gbọ́ yín.
Mo lè sọ pé méjì báyìí mo lè jẹun lóde láti àárọ̀.
Okay.
Àdúró má dàrú gbà.
Ẹ rówó gbà. Ẹ má bínú, mo fẹ́ turn camera in so that ká máa view by rather than me. Okay. Okay.
Ẹnìkan ni mo tó ṣubú rẹ̀.
Yeah. No. I'm busy. I'm busy. Are you coming to watch the football? I'm busy at the moment. I'm taking calls now. Maybe when you come back. Oh yeah, I'm going to sọ̀rọ̀ lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Okay. Okay. Everybody ló ń jẹjẹ. Ó dà. Ó dà. Okay. Okay. Ẹ wọ́n ti ní Kóìkì ló fẹ́, wọ́n ní Kóìkì ló fẹ́ dọ́gunlẹ̀, èmi mo fẹ́ dọ́gunlẹ̀, wọ́n ní mo fẹ́ dọ́gunlẹ̀, wọ́n ní mi mo fẹ́ dọ́gunlẹ̀ sí Nàìjíríà. Ó dà. Màá wò tí bá ṣe tán, màá wò tí bá ṣe tán. Ó dà, ẹ ṣé gan ni, thank you so much, ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi Báyọ̀, thank you so much. I read your article this morning. Like you have been saying, we can't fight the Fight without a war. The war is now at our doorstep. Solution madness is dissolution. Let's continue. Okay, Alhaji ti ń pè padà. Alhaji náà ti fẹ́ mọ South Korea kan. Ó yá, ń gbọ́ yín nísìn, ẹ gbóhùn sókè.
Ẹ mú padà òde.
Ẹ̀hẹ́, à ń gbọ́ yín.
Ṣé rí, ṣé bí sóyẹ kó rí bẹ́ẹ̀ ló ń sọ pé Sunday Kútọ́nù. Ṣé báwọn náà ti gbé rally tiwọn? Ṣé báwọn náà gbé rally tiwọn lánàá sóní? Èèyàn mélòó ló rí lẹ́kọ̀ọ́?
Ẹ má yẹ kí yẹn distract wa, bàbá. Ọlọ́run wà láì wíwá ànáwọn yẹn illusion ló wà. Ẹ má yẹ kó distract wa, Alhaji, ẹ má yẹ kó distract wa.
Ẹyí ṣé òkè àwọn mẹ́rin tó ń kọ́fẹ̀tì àwọn gbá fóònù lọ wọn ò tí kó wọn lọ báyìí.
Wọ́n ti kọ́ àwọn kan lọ.
Sunday Igboho náà ló ní kó wọn. Ẹ́?
Ẹni wọ́n ti kọ́ àwọn kan lọ, kò yé mi.
Wọ́n ti kó àwọn mẹ́rin lọ́nu wọn.
Ẹ wá gbà wọ́n sílẹ̀, má worry nípa yẹn, wá gbà wọ́n sílẹ̀, ẹ wá gbà wọ́n sílẹ̀. Ọlọ́pàá lọ gbà wọ́n, àwọn tó kó wọn lọ náà lọ bá gbà wọ́n sílẹ̀. Ẹ káàárọ̀, Akeem Adiara Saki, ẹ̀gbọ́n mi, ẹ báyìí ká worry nípa yẹn. So lórí ọwọ́ yẹn, ẹ ṣáà ní pé àwọn ọmọ Korea yẹn, ẹ̀yin náà bá fẹ́ kan.
Ẹ̀gbọ́n mi Koiki, tó bá yẹ pé mo náà àti wá síbẹ̀ yẹn.
Ó dáa, Ọlọ́run àkúkú jẹ́ kó rọrùn. Ó kúkú rọrùn nígbà kan ní in the 80s kó tó di pé gbogbo ẹ̀ dàrú. So ẹ ṣé gan ni, ẹja tó fẹ́ lómi láyé so much. Once again, we appreciate everyone that is calling. What you are watching right now is a live transmission from the Tottenham football ground as they are getting ready for the football match that is taking place today with the Manchester City. Hello, caller, ẹ ti wọlé o.
Hello.
À ń gbọ́ yín, sà.
Hello, bá kó bẹ kú jẹ́ o.
Èmi nìyẹn o.
Ẹ kú jẹ́ o, àwọn kò bá rẹ pé àkókò bá yín lọ ní o.
Ẹ ṣé gan ni sà. Kí lẹ lè rí sọ sí gbogbo eléyìí tá a ti ń sọ bọ̀ látàárọ̀?
Àkókò bá yín lọ. Ẹ tó bá mẹ́rin wá.
Ah, next.
Ọjà ẹ wo irú àwọn ọmọ South Korea yẹn sìn. Ṣé àwọn tó lọ́wọ́ sí London láti wá bá ṣe tó?
Wàláì, àwọn ọmọ 20 years old. Kí lẹ.
Nàìjíríà rè orí ọ̀fẹ́ ọmọ 20 years kò tí wọ́n mú lọ sẹ́nu.
Hey.
Ọmọ 50, ẹni tó 50 years kan kò tí ì ṣẹ̀ṣẹ̀ káwọn yàtọ̀ pọ̀ 20 years. So ìgbà tí ìlú tí wọ́n dá lọ́dọ̀ àǹfààní àti wá bọ́ọ̀lù tó jẹ́ àwọn àtúbà. Àtúntẹ̀lẹ̀ Ọlọ́run pé ó lè gbọ́ ètò jáde láti gba ìgbàgbé àgbò. Lọ́jọ́ máa ń dirú àwọn ọmọdé ẹlẹ́ẹ̀ka tọrọ wa kò sẹ́ni tó lè ní Ọlọ́run tó pé ọkọ̀ balẹ̀. Èmi láti pé olówó tó fẹ́ jáde tó fẹ́ pé gbogbo tó ní ẹ̀rọ kó sẹ́gbẹ̀ẹ́ kan láti máa fẹ́ wàhálà. Òwe Yorùbá sọ pé
Ẹ ṣé, Pastor Emmanuel.
Ẹ bá bọ́ rògbò lásán kó máa sá lọ ní kọ́ yàtọ̀ tó fi gbogbo dúkìá ẹ̀ wá ń bẹ̀ wàhálà nítorí ọmọ Yorùbá. Àwọn jà fúnra ìran wọn ní.
Hey.
Ọlọ́run náà lè wọ́n lẹ́yìn wọ́n á gbé wa nílẹ̀ ìlérí ẹ̀ lágbára lọ́dọ̀.
Àmín.
Gbogbo àwọn ọlọ́tẹ̀ tọ́wọ́ pé báwọn ṣe máa ṣe gbogbo wọn máa ṣe kò ní ṣẹ̀yìn wọn.
Hey. Hey. Àmín Jésù Kristi, inshallah.
Ìjọba náà takú pé kò ní ṣeé ṣe, a máa tẹ̀lé ẹ̀wọ̀n ẹ̀ lọ.
Àmín, àmín.
Àwọn alálẹ̀ máa fi wọ́n ṣe rúbọ fún àwọn olóògùn ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni, bàbá wa Tèmítọ́pẹ́ Ọláyẹmí. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni. Mo kí gbogbo àwọn arúgbó wa, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo abúlé kọ̀ọ̀kan. Abúlé náà ní bíbá tẹ́lẹ̀ kó tó di pé development ti dé. Bàbá wa Ọlárìnwájú Táíwò, mo kí ẹ ṣé gan ni. Pastor Emmanuel, live lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí láti ìlú London ní Tottenham, níbi tí àwọn Tottenham àti Manchester City máa play football. Ẹgbọ́n sókè láti Belgium, ẹ̀gbọ́n mi Tony, à ń gbọ́ yín sà.
Hello, Mr. Koiki.
Ẹ ti wọlé.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Èmi ni ẹ sà.
Wọ́n ń gbọ́ wọ́n pẹ́ kú iṣẹ́ takuntakun. Ẹ má dá wọn lóhùn. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Wọ́n ti rí wàhálà.
Masi Babatọ́pẹ́, thank you.
Ebi ò tí pa wọ́n.
Hey.
Ṣé wọ́n ní sọ nǹkan kan kan ṣe kíní kan ra nǹkan sílé wọn ra wọn. Ṣùgbọ́n wọ́n ti bọ́ra wọn sí òwò.
Bàbá wa Ọládìméjì Ọba Gúnlé, ẹ ṣé.
Tó bá gbọ́ wọn bọ́ síta. Ṣé ẹ gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà.
Tó bá pẹ́, àwọn bọ́ síta. Wọ́n máa bọ́ síta tó bá yá. Wọn kiri nǹkan. Wàá lè ti sọ fún ẹ pé Argentina nígbà tó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n àwọn aráàlú máa jáde síta. Wọ́n jáde síta. Ẹ ṣorí tí àwọn ọmọ South Korea yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣorí ọmọ tèmi ní ọmọ mi ò lè lọ Nàìjà. Ṣorí at the age of 18 tó ṣe kí nígbà ó dá nìkan lọ sí Australia.
At the age of 18, ó dá lọ sí Australia.
Yes. Alone. Ó lọ, kò sí ìlú tí ò lọ. Sórí passport ìlú ta ní sìn is 7 on 7 in passport rate wọn. She was going everywhere. Ó lọ sí Iceland. Ó lọ almost 3 months, almost a year bẹ́ẹ̀. She travel alone.
Hey.
She travel alone. Gbàtí Àti pé ìlú tó máa lọ, security wà bẹ́ẹ̀. Ṣé Nàìjíríà yẹn Ìlú burúkú yẹn tí kò
Bẹ́ẹ̀ni. Safety wà, security wà, bẹ́ẹ̀ni. Bọ́n ti ṣe bọ́n ṣe ń wọ̀, bọ́n ṣe ń dé láti airport ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fún wọn ní security because wọ́n fẹ́ kọ́ kidnap wọn, ọ̀dẹ̀ fẹ́ kọ́ pa wọn, ọ̀dẹ̀ fẹ́ kọ́ rape wọn.
Bàbá Koiki.
Mo ń gbọ́ yín, sà.
Passport ìlú lèmi lò.
Hey.
The first time tí kò fẹ́ lọ sí Naija pẹ̀lú ọmọ mi àjẹ́, ìyàwó mi sọ pé, "Ah, kí n gba passport ilé, kí n gba visa sí, mi ò lè gbà ṣe bọ́ ọmọ Naija ni." Àdéhùn mo gbà. Nígbà tí wọ́n á dé olùsí mi yẹn ní Murtala.
Ẹ ṣé bàbá dúró jayé.
Green passport Naija yẹn.
Máa ṣe Bàbá Tọ́pẹ́, thank you.
Tí wọ́n sọ, Ah, wọ́n ní passport yẹn, wọ́n send ẹ̀ sí mi láti Naija ni. Wọ́n kẹ́ wo lókè, wọ́n yẹ gbẹ passport, wọ́n á gbé tìlú wa fún wa, ìtìlú bíbá fún wọn. Wọ́n yẹ sáwọ́ ṣe lọ nìyẹn. Ìyàwó ṣé wọ́n sọ fún ẹ. That country is a useless country.
Mr. Abiodun Ọlárẹ̀wájú, thank you.
Yóò tún máa ń lọ bẹ́ẹ̀, máa ń gba visa wọ Naija ni. They are fucking bastard.
Ẹ káàárọ̀ ìyá wa Ayọ̀délé Ọmọdáyọ̀.
Ah. There's no Last time kí n lọlé, last time kí n lọlé airport, ò lè charge network tó bá no Germany, you can browse, free browsing, wà charge fún you gba ọjọ́ lọ sí Turkey náà, I travel a lot.
There's no security. Hey. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ọmọ South Korea yẹn. Wọ́n sọ àwọn nǹkan kan, mo capture ọ̀rọ̀ yẹn, mo ti break ẹ̀ sínú another video tá a máa gbé jáde later, so that because tó fi bá wa sọ̀rọ̀ yẹn ti lọ sí inú live show, but mo record. Mo ń bi wọ́n pé kí ni ṣe like ìlú wọn, kí lẹ́yìn rí nínú ọ̀rọ̀ tó sọ pé àwọn fi fẹ́ràn ìlú wọn, àti pé kí ló dé táwọn ò fẹ́ràn ìlú wa, táwọn kan máa ń sọ pé ká fẹ́ràn Nàìjíríà, kí ni ìyàtọ̀?
Ah, ẹ sọ pé Nàìjíríà, owó tí ọmọ Nàìjíríà tó máa pò Nàìjíríà ni wọ́n máa sọ òyìnbó ní èdè tẹ́kọ̀ọ́. Fẹlá ti sọ ní pé Nàìjíríà person.
Tẹ́lẹ̀ pé mo rá àwọn ọmọ South Korea, wọ́n pọ̀ gan-an ní gbogbo bẹ̀rẹ̀ nísìnyí, mo rí wọn dáhùn pé wọ́n máa ń sọ wọ́n support Tottenham gan nìyẹn.
Ẹ àwọn ṣòkè bọ́ ọmọ South Korea play fún Tottenham now.
Ẹ̀ẹ́n, ìkéde mi dá mọ̀, èmi ò dá kankan. Ẹ̀ẹ́n, ok, so ọmọ ìlú wọn kan play fún Tottenham.
Yes.
Ah, èmi ò dá lẹ́yìn Yorùbá ní ṣe mo ò dá nǹkan kan mọ̀.
Bóyá left, either left wing àbí mid kìíní ni.
So there's a okay.
Song or something like that.
Wow.
But àwọn ọmọ South Korea àti North Korea fẹ́ máa
Èèyàn kan náà tẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà tó bẹ́ẹ̀, wọ́n ní Song plays for Tottenham.
That is why.
What wing does Song play for? Àwọn ọmọ Tottenham lélẹ̀. What wing does he play for?
Either left, Either left wing àbí midfield.
Wing. Left. Àwọn ọmọ Tottenham ti sọ fún mi, wọ́n ti confirm it. Thank you. Wọ́n ní left.
Ibẹ̀ ló wà náà. Ibẹ̀ ló, that's why they are there. That's it. Because tó fi like ìlú wọn is language number one.
Language. Ẹ káàárọ̀ ìyàwó tó
They speak their language wọn. They speak their language, their culture. Their culture, everything.
Identity.
That's it. Identity. Ṣé o rí, èmi ò kàn fẹ́ máa sọ̀rọ̀ tó pọ̀ lọ títí náà.
Ó yé mi, ó yé mi.
Tẹ́ bá lọ listen sí gbogbo orin tí Fẹlá kọ. Go and listen to it. You see that òun ní ìgbà yẹn Fẹlá sọ pé music is the power. Ìgbà yẹn kò tí ì sí YouTube náà, kò sí technology. Ó ti sọ everything.
Ó dà.
Language ni ó ní pé if you don't, ìgbà tó máa sọ broken náà, ó ní pé if you don't start my language, ìgbà tó lọ play language ní Berlin, you don't start language, that's your own problem. Ó máa, that's why I speak broken to them, pé broken lòun sọ, ẹni tó bá ti gbọ́ tòun tán, that's it. Ṣé wọ́n rí Russia president kó sọ ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì ni? Ṣèbí ṣe KGB, ó gbọ́ English bẹ́ẹ̀, ó máa sọ ó máa sọ èdè ẹ̀, èdè ìlú ẹ̀ ló máa sọ. Á gba interpreter. Tó tá bá gba Yorùbá nation sì yìí, máa sọ kò bá jẹ́ Edo nation ni, torí tó mo sọ pé a lè pín Nàìjíríà to 53 countries. Ìjẹ̀bú lè ní, Ìjẹ̀bú lè wà, Ìjẹ̀bú can be on its own, Ẹ̀gbá can be on its own, Ondo people can be on its own nation. Everyone pera wọn. Then when these people are talking, wọ́n máa bẹ sọ̀rọ̀ sí Yorùbá máa sọ fún ẹ, èní sọ kìíní. Then ẹ tó dẹ̀ máa mo lè gbọ́dọ̀ yẹn, ẹni mi àwọn yẹn interpret, interpreter, wọ́n máa gbowó tiẹ̀ nìyẹn, wọ́n máa interpret, wọ́n máa interpret yẹn kí yẹn fún wọn ní Gẹ̀ẹ́sì ni àbí ní Chinese, China, the Chinese language. Kò sí olórí tán lọ́wọ́ lórí burúkú Nàìjíríà tó ń pera wọn Nàìjíríà tó pé China wá sílùú wọn, ẹ wá lọ ń kọ́ èdè China. Àwọn ló yẹ kó lọ́wọ́ kọ́ èdè wa tó máa kọ́, tó máa fi ṣe kọ̀ọ̀kan lọ́dọ̀ wa.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi, thank you so much.
Go and see those stupid custom. Àwọn tó ń pera wọn ní custom wọn là àti sọ jàǹjà kí ni jàǹjàǹjà.
Hey.
Àwọn ló yẹ kó máa sọ Yorùbá àbí Igbo àbí any language tá a sọ ní Nàìjíríà. Kò sí pé àwọn custom lọ máa wà kọ́ the Chinese language that is their
Ẹ̀rọ pé tí wọ́n bá tún sọ English sáwọn custom yẹn gan nígbà míì gan, wọn ò tún ní respond because wọ́n believe in English. Àwọn málà tó wà láàrin wọn yàtọ̀ sáwọn Yorùbá àtàwọn other ethnic group tó bá wà láàrin wọn nìkan ló máa respond sẹ́ni English tó bá dé Nàìjíríà.
Even mala gan, ìwọ Buhari, ìwọ gbọ́ Gẹ̀ẹ́sì tó sọ dáadáa ni. Most of them, kàbàkàbà náà sọ.
Wọ́n kàn manage it because àwọn British Empire ló force wọn lé. So that is the reason again to what happen to kó tó ṣe mí lànà fún àwọn Yorùbá.
Ẹ ṣé gan ni.
Again ni pé they go and really listen to what happened to South Africa.
Thank you so much.
Nígbà tí South Africa gba independent wọn, ṣe bí wọ́n gbé fún Mali, àwọn òyìnbó náà gbé fún.
Ẹ ṣé gan ni.
That is why àwọn Mandela tó fi jà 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 and they give back the district to this kìíní kọjá yín káwa náà ṣe nìyẹn. Àwọn èèyàn
Àwọn kan ní ká máa ti ṣe náà ni, so bí a tó bá yá wá understand nǹkan tá à ń sọ.
No, ẹ máa gbọ́ wọ́n sọ fẹ́ láti kọ́rẹ́ pé àná wọn dá àwọn bí house àwọn ẹjọ́ àwọn kì afẹ́fẹ́. Fẹlá sọ pé afẹ́fẹ́ lásán ó ń bá àwọn èèyàn lẹ́rù, káfẹ́fẹ́ lásán ó ń bá èèyàn lẹ́rù, ó ń bá àwọn Yorùbá lẹ́rù. Afẹ́fẹ́ lásán ló ń bá wọn lẹ́rù. Then just to go to party, kọ́ máa jó, kọ́ máa yọ̀ kiri, kọ́ máa jó kiri, ó ti tán. Ìgbádùn kọ́ máa gbádùn. But when you nígbà tí máa jà sálà tó wà níwájú ààrẹ lọ́ba kí àwa làwọn bẹ. Ìgbà tí wọ́n kọ̀ sí mẹ́rin lọ, ta ló yọjú jáde? Ta ló yọjú jáde? They only test lies, but when if everything succeed and àwa làwọn bẹ, àwa la ṣe.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi.
When it goes back, they say, "Mr. Koiki, and you are the causing the problem." Ṣé wọ́n lọ wá gbó nísìnyí, Mr. Koiki, as you the one bringing the war to them now. Ṣe bí ṣe ogun ti dé dọ́ wọn náà, mo ṣe máa sọ wọn jẹun, kò sóúnjẹ.
Ẹ ṣé gan ni.
Everything.
Ọ̀dà ẹ̀yà tó fẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n refresh mind wa nípa lẹ́tà tí bàbá wa Professor Adébánjí ta kọ sí Buhari nígbà yẹn. As you know, Mr. President, we the Yoruba are well defined and universally recognized indigenous nation or distinct ethnic group with substantial cultural and linguistic homogeneity. It is a well-known fact. Lẹ́tà tá a kọ nígbà yẹn lélẹ́yìí o. It is a well-known fact that we Yoruba have a rich history of accommodating foreigners and strangers in our land, in our homeland, and extending to them the respect and protection required of civilized peoples without prejudice to our rights, our territorial space and culture. Throughout our history in Nigeria, we have always respected and advocated for fundamental freedoms and human rights for all Nigerians and all Nigerian peoples. We are known worldwide for religious tolerance because we are an ancient civilization with solid modern achievements in education today, and a people with an old tradition of accepting and interacting smoothly and productively with various peoples throughout our history. We can live harmoniously with ethnic and cultural diversity in the same country, but we have painfully concluded that sustained attacks by one ethnic group on us and other ethnic groups in the same country, and a plan of conquest, subjugation by one ethnic groups against the other groups in the same country represent a conclusive negation of the existence and legitimacy of Nigeria. We can no longer bear the pain and the indignity of living in constant fear and mourning like a conquered and subjugated people in our homeland. Lẹ́tà tá a kọ nígbà yẹn sí Buhari, mo kàn refresh mind wa. We can no longer continue to watch as we face the probably extermination of our people through the unprovoked and persistent aggression by another ethnic group with which we are living together in the same country. We have been attacked by heavily armed marauders and militias who have been invading our homeland for many years from the northern part of Nigeria, from the northern part of the country of Nigeria to which we belong. These marauders have recklessly killed our people, destroying farms and villages, raping and killing our women, kidnapping our people, extorting large amount of money for ransom. There are no official numbers for our Yoruba people who have been violently killed in atrocity. So I'm gonna move around a little bit. There will be a lot of movement. I'm not sure I might be able to continue with the Instagram. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, we might have to, because I have only mo kàn fi taking around a little bit. We're not gonna take calls for now. Let's move a little bit around again, and then probably before we start winding down. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let me see how I can manage with all the two hands láti fi gbé fóònù mẹ́rẹ̀ẹ̀rin. I'm not sure it's going to be possible. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ má bínú, if you're watching me on Instagram, you can join us on the other platforms, either on YouTube, Koiki Media Or Koiki Odùduwà. So I'm going to end this transmission right now. I might come back tí bá tuntun torí bí kan tí mo tún lè dúró sí. But for now, we are live in front of the Tottenham, as you can see there, football ground where they are playing Manchester City later on this afternoon. Bye for now. So ẹ̀yin tó kù, ẹ jẹ́ ká jọ manage platform mẹ́tẹ̀ẹ̀ta tó kù. Tí bá sì struggle náà, that means pé a máa tún sọ fún ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà kẹ́ lọ wo lórí YouTube àbí Koiki Media. So that ká lè move around a little bit, ká lọ wo bí ó ṣe ń lọ náà ní. So let me take this one down because àlè máa mú mi lè báyìí, ó máa difficult. Mo dẹ̀ rántí mú kíní mi, mo gbàgbé. So I might move around now just for brief. Jẹ́ kí n gbé báàgì ká move around a little bit, ká kọ̀ lọ round briefly náà ni. Ẹ má bínú, there will be a lot of movement. Ẹ má bear with me, but I manage it. Tá bá ti lè manage ẹ̀, mo ti manage ẹ̀ báyìí. So ẹ jẹ́ ká lọ round. So lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá tí ó ti darapọ̀ mọ́ ètò tí a tún gbé wá fún yín ní èní ọjọ́ Sunday, níbi tí a ti ń polongo fún gbogbo àwọn tó sì ń sọ pé Yorùbá Nation òun kọ́ ló lè ṣe. Àwa dẹ̀ sọ pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ á dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Church lélẹ́yìí nísìn, àwọn church yìí, wọ́n ti ṣe service wọn, wọ́n ti lọ́lé, kò síyàn kankan tó ń wá síbẹ̀ tó máa ní ebi ń pa òun. Though àwọn church náà ní wọ́n ní impact tó máa ń fi help àwọn èèyàn, ẹni tó bá ń ṣèwé, ẹni tó fẹ́ kọ́ ọmọ ẹ̀ wọ school. So church lélẹ́yìí nísìn. But right there, as you can see, the people, ẹ jẹ́ ká súnmọ́ wọn ní the other side properly. So ìwọ ọmọ èlò láwọn èèyàn make. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, the value of Tottenham football ground is about 850 something million dollars. Wàá rí pé definitely torí pé àwọn, kí ló ń pè, ọmọ Korea kan wà níbí báyìí lórí à ń pé làwọn tó wá ń wo football látọ̀dọ̀ wọn, wàá rí pé wọ́n pọ̀ sórí pé torí fans, torí èèyàn kan péré, wàá dúró èrò tó tún kó wá láti ìlú wọn ní South Korea, sọ fún yín, and you can see a lot of them. So indication pé definitely they are here to support Tottenham because ọmọ ìlú wọn. Àwọn kan tún àmọ́ táwọn yẹn ń ṣe bẹ́ẹ̀, so àwọn ibi àwọn yẹn náà ń protest ni àbí nǹkan kan, àmọ́ but bí ọ̀rẹ́ ń polówó nǹkan kan náà ni. Dirty rotten scrodder. Your money is their profit, so people are always fighting against something. So rí pa àwọn kan protest níbẹ̀ yẹn, so they are protesting for something. Àwọn èèyàn máa ń jáde láti béèrè ẹ̀tọ́ wọn ni, kò ń ṣe pé a máa wá jókòó sínú ilé. Tá a bá ní ká jáde, àwọn èèyàn máa ní no, ẹ má ká jáde. Àwa dẹ̀ mọ̀ pé jáde wa òun ni the best option. Tá a bá pọ̀ tá a jáde, tó ń ṣe ní 100, tó ń ṣe ní 200. So this, sórí wọ́n ń tajà lọ níbẹ̀ yẹn, sórí àwọn tó ń ra jersey, tó ń ra fìlà, tó ń ra ìwé. Ìwọ náà Koiki, gbogbo tó ń sọ yẹn kò lè work. Tá a bá save Nàìjíríà, èmi ò mọ reason tẹ́ ẹ fẹ́ save Nàìjíríà o. Ẹ jẹ́ ká kọ́ spin round a little bit kó tó di pé màá máa darí tèmi lọ. And as you can see, definitely a lot of them are supporting. Sórí sun náà ni bàbá tó kọ sí lára ẹ̀, sórí sun nìyẹn. So and this is also another entrance táwọn èèyàn fi ń wọlé nígbà táwọn bá ń wá láti ìlú wọn tó wá ń wo football. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé kí ló dé tí àwa ta pera wa ní Nigerians táwa náà lè wá. Sorry, àwọn kéékèèké, take it, take it. Sori náà, I just pity a lot of Yoruba people. So tá a bá ń sọ fún yín pé Nàìjíríà kò gádà, Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà jògòjògò, wọ́n á ní Koiki shut up, wọ́n á ní kí lèmi mọ̀. Mo ní òkè, èmi ò dẹ̀ nígbà tí mo dẹ̀ mọ̀ kankan. Ẹ jẹ́ n gbé ojú mi wá padà sínú broadcast yẹn once again. Ẹ jẹ́ n lọ báyìí so that kẹ̀hẹ́n torí òòrùn sókè. So àwa ò ní dákẹ́. Iṣẹ́ tèmi ni kí n máa sọ fún yín pé Nigeria is not working, but whether you believe me, whether you disagree with me is not my own cup of tea. But one thing I can tell you is we are not going to give up. We will continue to educate.
We will continue to bring the world closer to your doorstep. I mean, privilege ni pé mi náà wà ní UK, but at the end of the day, if you can get here as well, you would understand that Nigeria is a failed country that is not going to work for anybody. We appreciate all our viewers this morning. I have to start going now because I have some other things that I need to do. Mo mọ̀ wá pé ká kàn fi, it's not easy to come out as well because of the weather, the cold, but who are we to complain when we are in a movement like what we are doing? Thank you all the Biafrans, thank you all the Middle Belt, Ambazonia. We appreciate all the autopilots. We appreciate all our leaders, Professor Adebanji Akintoye, that we take instruction from. We appreciate Dr. Oloye Sunday Igboho. We appreciate the spokesperson for the Biafra, Mazi Simon Ekpa. We appreciate the Ambazonia, and we appreciate all freedom lovers from different parts of the world. My name is Olayomi Koiki. I might take maybe some short more videos, but I have to end this live transmission as we speak today. I hope you've learned one or two things, especially with our four new friends from the Korean that have been able to tell us the reason why they were in London to watch football. They are age 20. I'm sure some of you are asking, ṣé àṣàyé wa ni? Àkókò ṣayé wa, ìlú la ṣì wá. Our identity must come back to us so that we can have a better opportunity. Tá bá ń ka anthem, a máa sọ pé iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ èdè wa kàgbéga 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 falẹ̀ rí. But at the end of the day, iṣẹ́ tá a máa ṣe is a lot of it. And as you can see, àwọn kan ló ṣiṣẹ́ táwa fi wá ń enjoy it. So we must prepare that for the next generation. Have a very good afternoon. I know you want to be here. I pray you will be here one day. I pray that you will get a visa to get into UK, just as àwọn ọmọ South Korea wọ́n need visa. Their passport is number two in the world. All they need is buy a ticket, have an hotel reservation, and they don't have to be here for long, probably maximum 10 days. So wọ́n máa ń work ẹ̀ mọ́ time tó fi wo football kan, wọ́n ti ra ticket football yẹn and they're out again. Táwa bá dé, a lè sọ pé gbà báyìí la máa kúrò. I got here in 1998. Àìtí sọ pé jọ báyìí la fi kúrò nínú Nàìjíríà. Àwọn ọmọ 20 years old, wọ́n ń wọlé, wọ́n ń jáde. Ìwọ náà máa ronú pé ìjọ làwọn náà ṣeré wọn another set lélẹ̀ again. Èdè wọn ló ń sọ, èdè wọn ló ń sọ, wọn ń lọ báyìí nísìn, àwọn ló ń lọ yẹn, èdè wọn ló ń sọ. But at the end of the day, ọ̀pọ̀lọpọ̀ ní Kóìkì, ẹnu mi ti pọ̀ jù torí pé èntè mi rí lójoojúmọ́. Mo sọ fún yín pé èmi ò gbé pẹ̀lú àwọn Arab English àbí àwọn Arab people, àwọn pure òyìnbó la jọ ń gbé for the last 24 years. I am not your Bolekaja Media. This is just to get to tell you that there's a lot of what we can do. Our awareness will not stop. Our campaign will not stop. And those of you that are asking, what is the way forward? The way forward will come at the appropriate time. But one thing is, the only people that we wait for instruction is Professor Adebanji Akintoye, Bàbá wa Ayiloge, Dr. Oloye Sunday Igboho, Bàbá wa Wale Adeniran, the YSDM, the Ilana, and the Global Directorate. Every one of them, but not any other person, because we are not running the same program or show. Bye for now. Màá kàn ṣe short short video, I post àwọn yẹn later. Bye for now.